Ẹ wo ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí pé a fẹ́ dìbò, a dìbò, lórí pé a fẹ́ yan gómìnà, a yan gómìnà. Ẹ wo iye àwọn ẹ̀mí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti rán lọ sọ́run. Ah, ó mọ̀ dùn mí fáwọn èèyàn wa o, ó dùn mí gan fáwọn èèyàn wa. Now, ẹni tí ó bá gbà kí wọ́n sóhun, kí wọ́n dẹ́mi légbodò, ó kàn waste ẹ̀mí ara ẹ̀ ni. Ẹni tí ó jẹ gómìnà, ó jẹ gómìnà. Just look at what is going on between senator, between Accord, between APC, between gbogbo àwọn olóṣèlú nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ìyẹn ìkan. Mo fẹ́ yànnà náà àwọn nǹkan kan lórí ibẹ̀ yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, àwọn èsìn òkọkú, iléeṣẹ́ ológun tún jáde. Wọ́n ní wọ́n wá ń rọ́ wá báyìí lóní tìkẹ́tìkẹ́. Wọ́n ní tìkẹ́tìkẹ́ ni wọ́n ń rọ́ wá, ni wọ́n ń ju ọwọ́ lẹ̀ wípé àwọn ò jà mọ́ o, àwọn ò jà mọ́. Kódà gbogbo nǹkan ìjà tí wọ́n ní wọ́n ń lò, wọ́n ní wọ́n wá ń kó lẹ̀ fáwọn ni. Kódà níbi tí wọ́n sọ dé, wọ́n ní láàrin ọ̀sẹ̀ kan, ìyẹn ọ̀sẹ̀ láàrin ọ̀sẹ̀ tó kọjá sọ́sẹ̀ yìí, wọ́n láwọn tó ti wá ju ọwọ́ lẹ̀ nù wọn, wọ́n ní ó lé ní ìkó 232 sí àwọn tó ń ju ọwọ́ lẹ̀. Ṣùgbọ́n àwọn ológun wá ṣàlàyé kan. Kí làlàyé tí wọ́n ṣe? Ìyẹn ìkan. Now, ṣé ọ̀rọ̀ tí Ilé Ìgbìmọ̀ Asòfin nílùú Àbújá sọ lórí àwọn èsì òkọ́kú yìí wípé kíjọba àpapọ̀ kí wọ́n fagilé ètò pé à ń dáríjì ni, à ń rehabilitate, à ń ṣe kíní kan, ṣé ọ̀rọ̀ yẹn ṣọ́ọ̀ṣì wà ńlẹ̀ sá àbí ò wà ńlẹ̀? Àwọn ìbéèrè lèmi ń béèrè o. Now, ìbéèrè kẹta tí mo tún fẹ́ béèrè lélẹ́yìí: ṣé àwọn tí wọ́n ń ju ọwọ́ lẹ̀ yìí, ṣé wọ́n ti di saint náà nìyẹn? Ṣé prodigal son ni wọ́n, àbí bí wọ́n ṣe dé, wọ́n ti di saint, gbogbo ẹ̀ṣẹ̀ wọn is forgiven, láti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n? Ṣùgbọ́n àwọn tó kú ńkọ́? Àwọn àlàyé kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ ṣe fẹ́ yin èèyàn náà o. Ìyẹn náà ìkan. Now, nípínlẹ̀ Kwara, ọwọ́ tẹ ajínigbé níbi tó ti lọ fẹ́ cash out, tó fẹ́ gbowó jáde lọ́wọ́ oní POS. Lọ́wọ́ bá tẹ̀ wọ́n, bá gbà mú sẹ́kẹ́. Ṣe rí ọ̀nà táwọn ẹlẹ́ṣọ́ ààbò ń lò ń sìn láti mọ̀ mú àwọn people yìí, ó dáa o. Intelligent driving operation ni wọ́n ń ṣe ń sìn. Kí lorúkọ ẹni tọ́wọ́ tẹ̀? Bó lọ́wọ́ ṣe tẹ̀? Agbègbè bo lọ́wọ́ ti tẹ̀? Mo máa gbé ẹ̀yìn yẹn wá, máa gbé yín débẹ̀. Èyí tí mo wá fẹ́ fi last year, ìpínlẹ̀ Kwara again, ọwọ́ tó tẹ lómi. Ẹ mọ̀ tí wọ́n ń ṣe ni wọ́n negotiate irin tútù. Kódà wọ́n ti san 1.6 million fúnra wọn. Ṣùgbọ́n bó o ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò, bó o ní wọ́n tún ṣe rá àwọn ìyẹn náà mú? Kódà gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ ikọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́, gbogbo àṣírí ni wọ́n ń tú wípé òun náà fẹ́ graduate kúrò lọ́mọ ẹgbẹ́, lọ dá gang tó ń lẹ̀, kó náà wá di boss, kó máa dáṣẹ́ ṣe. Ṣùgbọ́n bó ní gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́, bó làṣírí ṣe tú, bó lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Ẹ̀yin èèyàn wa, mo sáré fẹ́ ṣe léè lóní kánkán kánmọ́kánmọ́ kí n sáré gbé ẹ̀yin èèyàn wa débẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé àní jẹ́ kétí ẹ̀yin èèyàn di sáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin èèyàn wa ní agboolé wa ń bí Àràbà. Ẹ̀ bó lójú ọjọ́ ṣe rí ọ̀dọ̀ òdùn bí láṣẹ Èdùmàrè, èmi àtẹ̀yin wọn ò ní fẹ́ jẹ́ wa ṣètùtù Nàìjíríà. Ẹ jẹ́ tètè sàmì bí ẹ wà. Ẹni tó bá ti páyín ní tiẹ̀ tán o. Ẹni tó bá sì wà láyé, ìrètí sì ń bẹ. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo wa ni pé wọn ò ní fẹ́ jẹ wa, wọn ò ní fi ṣètùtù ìlú yìí. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ ságbolé wa. Now, ní àìdènà pẹnu, láì fàkókò ṣòfò, eléyìí tí mo fẹ́ fi ṣe alákọ̀ọ́kọ́ lélẹ́yìí. Ẹ wo àwọn àwòrán tẹ̀ ń wò yìí. Ẹ wo àwọn àwòrán tẹ̀ ń wò yìí. Ẹ rí púpọ̀ lóríṣiríṣi. Iléeṣẹ́ ológun torílẹ̀-èdè Nàìjíríà, àwọn Operation Hadin Kai, àwọn ni wọ́n jáde síta tí wọ́n sọ̀rọ̀ láti ṣàlàyé tí ń ṣẹlẹ̀ lórí akitiyan wọn láti gbógun ti àwọn esin òkọ́kú tí ń dàlú láàmú. Náà wọ́n wá pèdè kan, wọ́n ní láàrin ọ̀sẹ̀ kan, àwọn esin òkọ́kú tí wọ́n wá surrender, tí wọ́n wá ju ọwọ́ lẹ̀ pé àwọn ò jà mọ́, wọ́n ní percent tó jẹ́ pé ó fi lé sí ti tẹ́lẹ̀ pé ó kọjá rádaràda, Pé more than 232% ló fi ju ti tẹ́lẹ̀ lọ láàrin ọ̀sẹ̀ kan, ní bí wọ́n ṣe ń kóra wọn wá. Àwọn ọ̀gá ńláńlá, bí wọ́n sì ṣe ń wá náà ni wọ́n ń kó gbogbo àwọn irin tútù, àwọn nǹkan ìjà burúkú tí wọ́n ń lò ni wọ́n ń kó wá fáwọn ọmọ ológun. Now, nǹkan kan tẹ́mi wá fẹ́ ká gbéyẹ̀wò lélẹ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bí oṣù kan sẹ́yìn ó lé díẹ̀ ní àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílùú Àbújá àti House of Rep àti Senate ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé ètò tíjọba kan tiẹ̀ ń ṣe wípé à ń ṣàforíjìn fáwọn èsìn òkọkú, fáwọn bandit nǹkan nǹkan, pé ìjọba gbọ́dọ̀ fòpin sétò yẹn. Kí wàá nìdí tí wọ́n sọ? Ẹ rí i pé àkókò ògbà yẹn náà lọ̀gá ológun náà sọ̀rọ̀ wípé ọmọ ológun kankan kò nídìí ọ̀dà kankan látọ̀dọ̀ anybody. Bẹ́ẹ̀ bá sáà ti fojú gan ní àwọn èsìn òkọ́kù yìí, ẹ máa ṣe kíni, ẹ máa rán wọn padà sọ́run. Ṣùgbọ́n pẹ̀lú tá a wá rí sìn iléeṣẹ́ ológun, ẹ máa wò ó, ẹ máa wò ó, àwọn èsìn òkọ́kù surrender rise to 213. Ẹ má bínú jàre, 213 ni, not 232, in one week. Ìyẹn ni pé àwọn tí wọ́n wá ń jura wọn lẹ̀. Now, gbogbo òwe ìròyìn ló gbé ìròyìn tí mo ń sọ yìí o, kì í ṣe pé bóyá aláròsọ kan.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Now, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí wọ́n ṣe ń rọ́ wá. Kódà wọ́n tún ṣàlàyé dé level kan wípé àwọn ọ̀gá ńláńlá méje láàrin àwọn eṣin òkọ́kù yìí, àwọn náà kó gbogbo nǹkan ìjà wọn wá, wọn láwọn ò jà mọ́. Now, ibi tẹ́mi wá ń lọ leléyìí, ẹ má gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ti ń pariwo kìíní yìí ti pẹ́ pé ká máa sọ pé à ń rehabilitate, à ń deradicalize, àwa ń dá àwọn èèyàn wọ̀nyí padà sáàrin ìlú, à ń foríjì wọ́n yìí, ṣètò yìí ṣó dáa tó sẹ́? Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ti ṣe àwọn ètò tó pọ̀ lórí ẹ̀rí tí àjọ àgbáyé United Nations tí wọ́n ṣe àlàyé ìlànà torílẹ̀-èdè tó bá fẹ́ máa lo irú ìlànà tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ara àwọn ìlànà tí àjọ àgbáyé là kalẹ̀ ni pé gbogbo àwọn ẹṣin òkọ́kú tí wọ́n bá láwọn ò jà mọ́, pé kò túmọ̀ sí wípé wọn ò ní fojú wọn balẹ̀ ẹjọ́, kò túmọ̀ sí wípé ìmí ò ní padà gba ìdájọ́ ikú láàrin wọn, kò túmọ̀ sí wípé wọ́n ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Now, ilé aṣòfin sì sọ̀rọ̀ wípé kíjọba àwọn rọ̀ ìjọba àpapọ̀ pé kí wọ́n fagilé tò yìí. Now, tá bá ní ká wò ó, tí mo sì fi support nǹkan tí ilé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá sọ, òun ni wípé now, àwọn èèyàn ẹranko yìí, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ti sọ sọ́run àpàpàǹdodo, ẹ wo iye àwọn ọmọ tí wọ́n ti sọdá láì ní bàbá, ẹ wo iye àwọn ọmọ ológun tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò dànù, ẹ wo iye àwọn ọ̀gá ológun tí wọ́n ti fi kú òjijì pa. Tá a bá ní ká máa wo gbogbo ìjàmbá táwọn ẹranko yìí tí wọ́n ti ṣe sáàrin ìlú, ah, àfi tá a bá ń tanra wa lókù, wọn ò deserve ẹni tó yẹ kó rí ìdáríjì gbà, wọn ò deserve ẹ̀. Now, iléeṣẹ́ ológun wọ́n wá fi síta, wọ́n wá ṣàlàyé bí wọ́n ṣe ń ju ọwọ́ lẹ̀, bí wọ́n ṣe ń ju ọwọ́ lẹ̀. Wọ́n wá tún fẹnu kàn, ẹ máa gbọ́, the development follow a sustained operation by troops of Operation Hadin Kai OPHK aimed As degrading àwọn ẹranko yìí. Àlàyé tí wọ́n ṣe síbẹ̀ ni wípé n tó fà á táwọn ẹranko yìí tí wọ́n fi wá ń jọwọ́lẹ̀, tó wá jẹ́ pé nọ́mbà wọn wá rise, ó wá pọ̀ láàrin ọ̀sẹ̀ kan yìí, ni wípé iṣẹ́ agbára ńlá táwọn ọmọ ológun ń ṣe, àtòjú òfurufú, àtòrí ilẹ̀, àti intelligence operation whatever táwọn ń lò, àti bí ó ṣe jẹ́ wípé gbogbo àwọn tí ń supply wọn lóúnjẹ, supply wọn láwọn ohun èlò tí wọ́n ń lò nínú igbó, gbogbo ọ̀nà yẹn làwọn ti block, wípé ìdí rèé tó fà á táwọn people yóò ṣe l'option ju wípé wọn àwọn náà fẹ́ kú, kí wọ́n máa jọwọ́lẹ̀ pé àwọn ò jà mọ́ lọ. Now, bí wọ́n ṣe wá ń jọwọ́lẹ̀ yìí, ẹni tó jẹ́ acting military information officer, Headquarters Joint Task Force North East, Captain Muhammad Goni, òun ló fọ̀rọ̀ yìí síta tó ṣàlàyé. Ẹ wo àwọn àwòrán tí mo fi hàn yín, àwọn rèé o, lóríṣiríṣi bí wọ́n ṣe ń ju ọwọ́ lẹ̀. Now, ìbéèrè tèmi wá ń béèrè ni pé ṣé ó ti tán náà ní bí wọ́n ṣe wá ń ju ọwọ́ lẹ̀ àti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n? Tó bá tún yá ń sìn á ní pé a fẹ́ lọ tọ́jú wọn, a fẹ́ deradicalize wọn, a fẹ́ ṣe bá, a fẹ́ ṣe bá, a fẹ́ kọ́ wọn níṣẹ́ ọwọ́, a tún fẹ́ dá wọn padà sáàrin ìlú. Ṣùgbọ́n ṣé à ń rántí wípé gbogbo àwọn ẹbí táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ti sọ sínú ẹkún ayérayé, gbogbo àwọn ọmọ tí wọ́n ti sọ dá láì ní bàbá, gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ti dẹ́mi wọn légbodò, ṣé n tí yóò jẹ́ èrè tiwọn nìyẹn? Àwọn ó dẹ̀ sì mọ́ gbélé ayé lọ? Because kíní yóò tí ì yé mi, kíní yóò tí ì yé mi. Ètò tí wọ́n náà ń ṣe yìí, ilé aṣòfin lẹ́yìn kí wọ́n dètò yẹn dúró, ṣé wọn wàá dètò yẹn dúró mọ́ ni? Àbẹ́ ẹ̀ mọ̀ wípé àwọn people yìí, ọ̀daràn ńlá ni wọ́n ni. Kódà ẹ̀jẹ̀ ń sàn balabala lọ́pọ̀lọpọ̀ ọrùn àwọn ẹranko yìí. Ọ̀pọ̀ gbogbo tí wọ́n ti wá ṣe tán, àwọn aláwọn ìjọwọ́lẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, kí lẹ rí sọ̀rọ̀ yìí o? Kí lẹ rí sí o? Wọ́n ròyìn bí wọ́n ṣe ń ya wá. Wọ́n ní wọ́n ń ya wá lóríṣiríṣi ni wọ́n ń ya wá, ṣùgbọ́n wọn ò déédéé ya wá, torí wípé wọn ò róúnjẹ jẹ mọ́, torí wípé omi ti ń tán lẹ́yìn ẹja wọn ń ló fa gbogbo tí wọ́n ń ṣe. Wọn ò fínú fíndọ̀. Kí lẹ rí sí, ẹ̀yin èèyàn? Ojú wo lẹ́yìn fi wò? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Àbí àfikọ́ lọ ń ṣàánú èèyàn? Ọ̀rọ̀ lù yìí, ẹni tó bá ti kú ní tiẹ̀ tán. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo tó bá máa ná ẹ, mọ́ gbà kí wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò, mọ́ gbà kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò. Ẹni tó bá ti ṣe kíni ní tiẹ̀ tán o. Now, ìyẹn ìkan. Now, tẹ́ ẹ bá wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí, ohun tó ń trend jù lọ́wọ́lọ́wọ́ báyìí, òun lè tó òbò tó fẹ́ wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Sátidé tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n tó òbò tó fẹ́ wáyé yìí, tẹ́ ẹ bá wo ìgbà tí wọ́n ti ń dá ẹ̀mí àwọn èèyàn légbodò, ẹ dúró ná, kí ló yàtọ̀? Kí ni ó fi jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀ṣun bíi wàhálà wàhálà tí wọ́n bá ti fẹ́ dìbò kò lè má ṣẹlẹ̀? Kò yé mi o. Now, èmi ti ń gbọ́ ń sìn wípé wọ́n ti ń rán àwọn èèyàn lọ sọ́run, kì í ṣoṣù kan, kì í ṣoṣù méjì. Tán bá ní kán máa ka àwọn èèyàn tí wọ́n ti rán lọ sọ́run, kì í ṣe díẹ̀. Ṣùgbọ́n ìkan wá jẹ́ pé ó gbòde kan níjẹta lọ̀rọ̀ yìí jáde, níbi tí senator kan tó ti sọ̀rọ̀, current senator, wípé bẹ́ẹ̀ bá ti ráwọn ọmọ ẹgbẹ́ kan pé ẹ ṣe kinní kan, ẹ rán wọn lọ sọ́run ni o. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá pe senator lánàá, senator lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Senator dẹ̀ sọ wípé wọ́n sọ ń túmọ̀ ní o, ń pé n tó ń sọkọ́ nìyẹn o. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣé wọ́n ṣi senator túmọ̀? Ṣé bẹ́yìn náà gbọ́ fọ́nrán yẹn? Ah, so ṣe ṣe kí n mú fọ́nrán yẹn? Ok, ẹ jẹ́ n sáré play fọ́nrán yẹn fún yín. Fọ́nrán yẹn lẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan sọ ń bẹ̀.
Two part two yìí, irú ayé wo nìyẹn? Wọn tí a bá tún gbúrò Accord kankan nílé sàmbí. Ìbò tá a máa dì í, ìbò ilé ẹ record mi o, kẹlẹ sọ ní níbi. Ìgbà tá a sọ, a ní fìlà burúkú dáńdé, fìlà yellow, fìlà jaundice ní fìlà ẹranko, ẹranko ló ń pààyàn.
Bẹ́ẹ̀ni.
Èló ló ti rí tí APC pa?
Èèyàn yín kọ́ ní gbogbo àwọn tó ń pa yìí. So àti dé àti wá sọ fún yín títí dọjọ́ ìbò tí a bá rí wọn pípa ni o.
Now, ẹ̀yin èèyàn, fọ́nrán yẹn lẹ ti gbọ́. Bàbá yìí ní n táwọn sọ kọ́ nìyẹn pé wọ́n misinterpret àwọn ni. Kódà wọ́n ní tó bá yá, táwọn bá ti settle down tán, àwọn tó twist ọ̀rọ̀ yẹn pé àwọn ó padà wo n táwọn lè ṣe lórí ọ̀rọ̀ olófin dé, táwọn ó fi kó lóòfin, táwọn ó fi gbé wọn. Now, iléeṣẹ́ ọlọ́pàá náà invite wọn, wọ́n pè wọ́n, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí náà lánàá òde yìí, wọ́n ti kúrò lọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n ṣàlàyé pé àwọn ọlọ́pàá pé àwọn sì ṣe kíni, àwọn sì jẹ́ ìpè àwọn ọlọ́pàá. Àwọn ṣàlàyé ní táwọn sọ bó ṣe di pé àwọn èèyàn tí wọ́n ń twist. Ṣẹ́rí tó ká èmi lára jù nú gbogbo ọ̀rọ̀ yìí, ó ní wípé láti gbà láti bí oṣù bíi méjì mẹ́ta, ó ní wípé wọ́n ti ń ṣe kíni ni wọ́n ti ń rán àwọn èèyàn lọ sọ́run lórí pa fẹ́ dìbò. Ṣùgbọ́n tó dùn èmi jù ń bẹ̀, ó ní wípé àwọn èèyàn wa, ẹ wò wọ́n, ẹ wò wọ́n bọ́n ṣe ń gba rice, wọ́n tún ń gba ìyà ọdún 4 míì. Ṣé rice eléyìí ló máa sustain ayé wọn? Ṣé gàrí tán ń gbà yìí náà fẹ́ jẹ fọ́dún 4? Ẹ wò wọ́n sìn, tó bá di ọjọ́ Sátidé, ẹ rí bí wọ́n ṣe mọ́ pínwó. Sáwọn olóṣèlú tó yẹ pé wọ́n ti ná gbogbo owó yìí ni wọ́n wà á débẹ̀ ni wọ́n làwọn fẹ́ ṣe nǹkan kan tó nítumọ̀ fáráàlú. Ṣe bówó tí wọ́n ná ni wọ́n kọ́kọ́ rè jọ? Ṣe bí wọ́n ṣe jèrè eré rẹ̀ ni wọ́n tún máa sá? Ṣùgbọ́n n tó bà mí nú jẹ́ nílùú yìí ni wípé àwọn èèyàn ń pẹ́ gbàgbé ọ̀rọ̀ ńlùú yìí. Wọ́n ń pẹ́ gbàgbé ọ̀rọ̀, kì í dẹ̀ ṣẹ̀bi wọn náà. Wọ́n ti jẹ́ kí ìṣẹ́ àti ìyà, tẹ́ bá wò lu ebi ń bẹ́ ń lù àfi tá bá ń tanra wa lókù, ìṣẹ́ àti ìyà tó ti wá mú àwọn èèyàn. Mo ti sọ̀rọ̀ yìí ti pẹ́ wípé báwọn olóṣèlú wa nílùú yìí bí wọ́n ṣe design life àwọn èèyàn ni wípé kí ìṣẹ́ àti ìyà kó máa jẹ wọ́n, so that anytime tí wọ́n bá nílò wọn, wọ́n kàn rárá rí wọn bí ìgbà ẹ̀wọ̀n àwọn aṣọ téèyàn fi kọ́ sórí ìkọ́ yẹn. Wàá kàn rọra, tó bá ti nílò aṣọ yẹn, wàá kàn rọra rí aṣọ náà ni. Tó bá ti wá nílò àwọn èèyàn yẹn, wọ́n kàn rọra pè wọ́n ní, ó yẹ wá gba gàrí o, ẹ wá gba 5,000. Àwọn èèyàn tó dà gírírí. Ṣùgbọ́n bí tá a dé yìí, ó yẹ káwọn èèyàn ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì. Ẹ wo tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun now. Ṣé bò náà la fẹ́ dì? Ah, may God help us. Kí ni mo sọ? May God help us. Ìyẹn lórí ọ̀rọ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn, ọlọ́mọ ẹ jẹ́ kìlọ̀ fọ́mọ, káwọn ìyàwó kìlọ̀ fọ́kọ wọn, torí ọjọ́ Sátidé yìí, ẹ̀rìn tí ó ṣẹlẹ̀. Èmi ò gbàdúrà kí nǹkan burúkú ṣẹlẹ̀ o, bọ̀ pẹ̀lú gbogbo tá a ti ń rí yìí, ṣé mọ̀ pọ́n bàbá sọ wọ́n ní Sunday tí ó bá dáa àti Sátidé láti mọ̀. Pẹ̀lú gbogbo tá a ti ń rí, ẹ mọ̀ pé ọjọ́ Sátidé tí ń bọ̀, ìgboro ṣe kíni, yóò lágbára. Ṣùgbọ́n àdúrà tèmi fẹ́ni tó bá mọ̀ wọ́n rẹ̀, ẹ̀jẹ̀ yín wọn ní fi ṣètùtù ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó bá mọ̀ wọ́n rẹ̀ ní o, ìyẹn lápá abẹ yẹn. Now, ẹ̀yin èèyàn, ẹ tún wọlé, ẹ wọlé, ara wọn tá à ń sọ náà rèé o. Ajínigbé ni lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ransom tán lọ́wọ́ èèyàn, láì mọ̀ páwọn ẹ̀ṣọ́ aláàbò monitor wọn káàkiri, ló bá bọ́ sáàrin ìlú, ló bá lọ sọ́dọ̀ oní POS. Owó ransom tí wọ́n san fún wọn ló bá fẹ́ mọ̀ withdraw lọ́dọ̀ oní POS, láì sì mọ̀ páwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń ṣe kí ni, intelligence gathering operation wọn ni wọ́n ń ṣe káàkiri. Bí wọ́n ṣe ra kó nìyẹn nípínlẹ̀ Kwara, that's Ìlọrin East Local Government. Kódà ìlú tí eléyìí ti ṣẹlẹ̀, wọ́n pe orúkọ ìlú yẹn ní Òbùdù, bóyá Òbùdù sì ni, ẹ má bínú, Woru axis of Ìlọrin East Local Government. Ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ lánàá òde yìí. Ẹni tó jẹ́ agbẹnusọ fáwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara, òun ló fi ròyìn yìí síta, ìyẹn public relation officer Adétòwò Èjìrẹ́ Adéyẹmí. Òun ló mọ̀ kéde wípé ìyàlẹ́nu ló mọ̀ jẹ́ pé bandit wá sáàrin ìlú láti wá gba owó ransom nídìí POS. Bó ṣe di wípé ọwọ́ àwọn ọlọ́pàá, bí ọwọ́ àwọn ṣe tó nìyẹn. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní wípé gbàrà tí wọ́n ti jí àwọn èèyàn gbé, kódà wọ́n ní ọjọ́ 28.
Nínú oṣù keje wo ni wọ́n wá sí ìlú tó pè ní Obudu Village yìí ní Ìlọrin East Local Government tí wọ́n wá sọ operation wọn. After àgbà yẹn, wọ́n ti gba ransom, wọ́n ti ṣe gbogbo ẹ̀ tán. Àwọn ọlọ́pàá náà, gbogbo bí wọ́n ṣe ń rìnrìn àjò wọn, phone number tí wọ́n fi ń communicate, àwọn ọlọ́pàá ń track wọn láì mọ̀. Bó ṣe wádìí pé ó bá lórí láyà lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó tán, bó ṣe bọ́ sínú ìlú nìyẹn pé kó nǹkan tiẹ̀ láàrọ̀ owó táwọn gbà lọ́wọ́ àwọn èèyàn, káwọn wá gba díẹ̀ ńbẹ̀ lọ́wọ́ oní POS. Ló wá di pé ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ló bá ni wọ́n bá ra kó. Kódà orúkọ olùsìtọ́wọ́ tẹ̀ tí wọ́n mú ọ̀hún, ó ní Muhammadu Sani. Àwọn people yìí náà ni Muhammadu Sani, òun lọ́wọ́ tẹ̀. Ó ti ń bẹ lọ́gbọ̀ àwọn ọlọ́pàá báyìí tí ń kà bòròbòrò. Kódà àwọn ọlọ́pàá ní ń cooperate pé òun nìkan kọ́, pé gbogbo àwọn ikọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn, gbogbo gang group yẹn, àwọn fẹ́ ṣe kíni, gbogbo wọn pátápátá làwọn ò mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ni wọ́n fi gbogbo eléyìí síta ò nípínlẹ̀ Kwara. Ara tá à ń sọ nìyẹn. Tó bá wá yá, àwọn èèyàn kan ní èrè ẹ̀kànkan má wá àbí sùúrù. Ẹ wo tó ń ṣẹlẹ̀. This is Kwara again. Now ẹ tún wọlé náà, Kwara again, nípínlẹ̀ Kwara again. Ẹ máa rí i pé àwọn people yìí, it's like they want to turn Kwara to Borno. Now bó lọ́wọ́ tó ṣe tàwọn eléyìí, àwọn ikọ̀ àwọn ajínigbé náà làwọn eléyìí, ṣùgbọ́n omi padà tán lẹ́yìn ẹja tiwọn náà. Kí ló ṣẹlẹ̀? Ìdúnàdúrà làwọn eléyìí ṣe. Kí dẹ̀ ní ìdúnàdúrà tí wọ́n ń ṣe? Wọ́n fẹ́ ra irin tútù lọ́wọ́ ara wọn. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní ìkan nínú àwọn ikọ̀ ajínigbé yìí, òun náà ni wọ́n fẹ́ yaṣẹ́ fún. Sanda Aliyu ló kọ tiẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ ya iṣẹ́ fún náà kó náà lè dá dúró, kó ní group tiẹ̀ tí wọ́n jọ máa ṣiṣẹ́ ló wá. Kódà tó lè di group leader, òun náà nílò irin tútù, AK ni. Kódà according to news yẹn, ó ti transfer owó séyàn kan, ó kàn kú kí wọ́n mú lọ bí tí yóò ti gba AK tiẹ̀ náà, láì mọ̀ wípé àwọn aráàlú kan ti ta àwọn ọlọ́pàá lólobó pé nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀ lágbègbè báyìí lágbègbè báyìí. Bó ṣe rí pé àwọn ọlọ́pàá náà bí wọ́n ṣe ń sọ wọn nìyẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn, bọ́wọ́ ṣe tẹ Sanda Aliyu nìyẹn o. Ní bá ń kà bòròbòrò pé òun nìkan kọ́ o, òun nìkan kọ́ o, àwọn pọ̀ o, n tó ṣẹlẹ̀, n tó ṣẹlẹ̀ rèé o. Wọ́n fẹ́ yaṣẹ́ fóun náà ní o, kó náà lè dolórí o. Kódà òun ti san 1.6 million kó náà lè gba AK tòun, kó náà máa kó ikọ̀ tòun jọ, kó náà lè máa ṣiṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Eléyìí ṣẹlẹ̀ ní Woro ní o, Kàámà Local Government nípínlẹ̀ Kwara yìí náà. Ẹ mú gbàgbé wọn ṣẹ̀ṣẹ̀ fà wọn tí wọ́n kó 176, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí 163 gbà lára wọn. Ìlú yẹn náà lélẹ́yìí tó ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Kódà agbẹnusọ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, òun náà ló fi eléyìí síta wípé iṣẹ́ táwọn ń ṣe ń sìn pẹ̀lú ìlànà tí ọ̀gá ọlọ́pàá l'Àbújá, IGP Disu, tí wọ́n fáwọn ni wípé kì í kàn sí kákan mọ́ kó AK kiri ìgboro gàràgàrà ká mọ́ ìyẹn kọ́. Intelligence gathering operation làwọn ń ṣe ń sìn. Tẹ́ bá dẹ̀ wò ó, operation tí wọ́n ń lò, intelligence whatever tí wọ́n ń lò yẹn ń sìn, ẹ rí pé ó ń so èso rere even fáwọn ọmọ ológun gan. Ó ń so èso rere. Gbogbo network yẹn, wọ́n ṣe kíni, wọ́n mú gbogbo wọn, ọwọ́ sì ń tẹ̀ wọ́n. Àdúrà mi wá fún gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa ni pé Ọlọ́run yóò mọ̀ fún wọn ṣe. Ọwọ́ tó ti tẹ àwọn eléyìí náà ẹ̀ Sanda, ọwọ́ ti tẹ̀. Ṣùgbọ́n wọ́n láwọn tí wọ́n jọ ń ṣe transaction yẹn, ìkànnù wọn ó ti ṣe kíni, ó ti bẹ́ lugbó. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní kò síbi tó lè wọ̀. Aliyu Muhammed ló kọ́ tiẹ̀ ní ìtò sá lọ tí wọ́n jọ ń ṣe negotiation. Wọ́n lòun ti sá lọ ti, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní ọwọ́ tẹ̀, kò síbi tó lè wọ̀. Kódà kó wà nù holẹ̀, ọwọ́ àwọn yóò tẹ̀. Ẹ̀yin èèyàn, gbogbo àwọn nǹkan tá a rí tó ń lọ rèé o. Ṣe rí pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ńlùú yìí? Ààbò Ọlọ́run lórí yín, lórí tiwa náà yóò dájú láṣẹ Èdùmàrè. Wọn ò nífẹ̀ẹ́ jẹ́ wá ṣe tuntun ìlú yìí o, lágbára Ọlọ́run. Àwọn tí mo rí rèé tí mo pé kémi ni kò mọ̀ daṣọ bò, kó mọ̀ jẹ́mi nìkan ni mo gbọ́ pé kí n tún share pẹ̀lú ẹ̀yin olólùfẹ́ wa. Tí àwọn tuntun mi bá tó ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹkú tí mo wá lórí ìkànnì yìí, àkókò tún mú ọ̀tún ẹ̀ wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe. Tó bá tún dìgbà míì, tuntun látún mú wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.